Èdè kan, ẹ̀yà kan ni wọ́n. Àwa ni agbédèlédè ta fi para wa. And this is the reason why ta ṣe ń sọ pé no, we can't continue like this. We need to now exit and have our own country tó ń pè ní Yorùbá country, Odùduwà Republic. And that is exactly what is going to happen. Lágbára Ọlọ́run, bọ́fẹ́ bọ́kọ̀, Yorùbá máa dá dúró láṣẹ Èdùmàrè. So lẹ́ẹ̀kan sí, Istanbul, sori pé èdè òun ló fi kọ́ lókè yẹn, international transfer. Wọ́n kọ́kọ́ kọ́ ní language, wọ́n wá ṣe kọ́ ní English. So àwa lọ transfer. Ṣé intan sọkọ́ nìyẹn táwọn kan máa ní no, a fẹ́ káwọn èèyàn máa wọnú ilẹ̀ Yorùbá. Àmọ́ who is who lára àwọn tó ń wọlé Yorùbá yẹn, agenda wọn kò real. Bó ṣe máa ṣe jàǹbá fún wa òun ló ń fẹ́. Àwa la máa wá sọ pé no. So international transfer òun lélẹ́yìí nísìnyí tí mo fẹ́ wá join nìyí. Sórí queue yẹn bó ṣe pọ̀ sórí queue. So that's the international transfer láti lè fi lọ connect síbi tèmi ń lọ, torí pé mo ti di destination mi. Koiki Media, bringing the world closer to your doorstep. So òun lẹ̀ ń wò yẹn. So international transfer òun ló wà lẹ́yìn mi nísìn. So mo fẹ́ lọ connect láti lọ join the flight tó ń gbé mi lọ sí London padà. Koiki Media, bringing the world closer to your doorsteps.